Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò sí bóyá lè lo smart tó. Láàrin ìgbà tó ṣèyàwó ló lóun ralé.
Ní owó wa nìyẹn fi ra lé, owó wa ló fi ra lé. Èmi ò dá ń bẹ̀ bọ́, owó wa ni, owó ọ̀rẹ́ mi ló fi ra lé.
Ẹ máa tọra iṣẹ́ olóńṣà ní ẹ sọ iṣẹ́ tó ẹ sọ pé kó sọ iṣẹ́ tó ń ṣe, fíìmù wo náà yà.
Àná owó tó gbà lọ́nà ló fi ra lé.
Òun náà ni mò ń sọ yìí, gbogbo náà dẹ̀ jọ ń pín owó yẹn.
Owó tí yẹn gbà lọ́nà ló fi ra lé. Owó tó gbà lọ́nà òun ló fi ra lé.
Ó ra ilé, ó ra mọ́tò, sí ṣọ́ọ̀bù. Àwọn èèyàn ń dáwó, mo láìka àwọn èèyàn ń dáwó gan, Ọlọ́run. Ẹlòmíì inú wọn ì tí ì nílé.
Ẹlòmíì ò kọ́lé nínú wọn.
Ẹlòmíì ò nílẹ̀.
Gan story family ẹ̀ gan.
Ẹjọ́ ní kọ́ má bàa ní Lizzy Anjorin jà. Lizzy ló ń tí wọn lójú pé wá ra lẹ̀, wá ra lẹ̀, yé dáwó mọ́, ẹ ṣe gbogbo nǹkan tó fi ń bàjá nìyẹn náà.
Yes now.
Ní àárín ọjọ́ mélòó ló fi gbé yẹn bọ́tà? Ọjọ́ mélòó lẹ́ni yẹn fi sunkún? Kò pé 10 days.
Ẹni kò pé láàrin one hour wọ́n ti dá 6 million.
Wọ́n ti gbé ṣọ́ọ̀bù fún.
Ẹ wo wúmà tó ń sunkún, ẹ bó ṣe báwo ẹ̀ ṣe ń dán. Wọ́n ń sunkún, wá lè rọ́ọ̀bù mọ́jú, àwọn ló ń ṣì.
Ló ṣì dán pátí ẹ wọn lè.
Wọ́n dẹ̀ ti sáré sọ di mílíọ̀nì lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá yá sí àwọn arúgà sókè, àwa máa bú anybody.
Ọlọ́run. Lọ́sẹ̀ kọ́.
Ah, ẹ̀rí nígbà tí yẹn sunkún bisikíìtì wá lọ́jọ́ náà lọ́hùn, nísìnyí ó ti bú lẹ́gbàá ẹlẹ́gbàá èlò ló dánú owó tó lọ fún mi kò ní gba owó ẹ̀ padà.
Àbẹ́ẹ̀ ní 150 million.
Lẹ́gbàá èlò ló dá nínú owó tó dá fún mi tó yẹ nísìnyí kò gba owó ẹ̀ padà. Ìgbéraga ti dé, wọ́n ti gbé lẹ́, wọ́n ti gba lẹ́yìn, wọ́n ti fún lẹ́yìn ọ̀kan, ó ti fẹ́ gé anybody jẹ. Gbọ̀gbà tó sunkún bisikíìtì wá gbà ẹ̀ tí lẹ́gbàá bá fún 1,000, ó máa jagbà. Nísìnyí bá sọ fún lẹ́gbàá èlò ló dá nínú owó tó fún mi kó wá gbowó ẹ̀ padà tó jẹ́ kí nísìnyí.
Ah, ọmọ ti di star nísìnyí, ọmọ ti ń fly o.
Ah, star lọmọ o. Ah, ṣe ló ń gbé kámẹ́rà tẹ̀lé ọmọ kiri báyìí.
International lọmọ o. Bẹ́ẹ̀ ni o.
Táà wèrè wo, ẹ máa jọ fi bára level ní bára star ní ẹ máa tán tọ̀rọ̀ wọ́n wá bára bí kan tó fẹ́ pà lọ́ ṣe. Báwa jẹ́ ní gbogbo títí tẹ́ ń wọlé ni wọ́n ló fi níṣù yẹn o. Iṣẹ́ wọlé látọ̀dọ̀ ọmọ lady yẹn. Ọmọ tó kọ́kọ́ lẹ̀ wọ́n fẹ́ parí iṣẹ́ náà ṣe ń ṣe bẹ́ẹ̀dẹ̀ tó fẹ́ bá yí ọmọ ọlọ́mọ ọkùnrin ọmọ ọlọ́mọ yẹn jẹ́ ọkọ tó fẹ́. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣe tó máa ń ṣe tẹ́yìn òun mọ̀. Ẹ má ròyìn pé bóyá nǹkan tó Ọlọ́run wà ó ń kọ script náà ń kọ fúnra wọn. Ó dẹ̀ ti táìmù ti tó ìyẹn ní ti Bíọ́lá ẹ̀. Script ni ó dẹ̀ succeed. Ṣóyè yín?
Òótọ́ ni.
Ó succeed. Ìdí tí gbogbo yín ẹ lè mọ̀ wọ́n ẹ gbogbo nǹkan táwa ń rí yẹn tọ́ọ̀dẹ̀ ń gbọ́ ibi tí gbogbo yín tẹ ibi tá a kọjú sí ọ̀pọ̀ èèyàn jẹ́ni tó jẹ́ pé ó máa sọ pé òun ò fẹ́ owó yín, ẹ wá ra lẹ̀, ẹ wá ra gbá. Nǹkan tó ń ṣe ó ń jẹ́ kí ojú gbogbo everybody ṣí.
Yes now.
Ojú lásán dẹ̀kọ́ náà fi ń ṣe kinní yẹn, ẹ̀kọ́ lẹ̀.
Ẹ esma ṣe ti ṣe rí Lizzy, even though pẹ̀lú ilẹ̀ tó ń tà yẹn tó yẹn wọn táwọn èèyàn tiẹ̀ lè avoid ẹ̀, but ó sì jí àwọn èèyàn tó ń sùn. Ó ní mi ní kẹ́ ẹ rà lọ́wọ́ mi.
Ó ní ọmọ rà lọ́wọ́ òun á já fún yín, sister mi.
Nílé àwọn ọ̀rọ̀ ẹ máa ń expand àwọn èèyàn.
Ó lóun ò fẹ́ kẹ́ rà lọ́mọ ní kẹ́ má dáwó mọ́, ẹ má ja wèrè sílùú, ẹ má bàyé eyín má bàjẹ́.
Ẹ wùjọ tán lọ tán ṣe tán lọ ra tán pé kí lorúkọ ẹ ẹni olórin yẹn, ó ní kí lẹ polórin fún, owó yìí ti pọ̀ jù.
Ó ní kí lẹ pè é fún, ó ní kẹ́ lọ fún àwọn tó bí ń pa lọ́wọ́.
Àmọ̀rí, ṣé orin yẹn nísì, ṣé wọ́n máa ń gbọ́ bíi ti tẹ́lẹ̀ mọ́?
Láíláí.
Ọlọ́run má jẹ́ káyé mú yàn. Ṣé wọ́n máa ń gbórin yẹn? Ọlọ́run, ṣé wọ́n máa ń gbọ́ bíi ti tẹ́lẹ̀ mọ́?
Láíláí.
Àwọn yọ̀ǹ kìíní yẹn ti wá dìde ní sọ wọn gbórin yẹn mọ́, wọn gbórin wúmà yẹn mọ́ bíi ti tẹ́lẹ̀ mọ́ ni.
Bó ṣe ṣe láyé ẹ̀, gbogbo ẹ̀ pátá òun là á rí. Ẹni kọ́júwe iṣẹ́ tó ṣe láyé wọn, ẹ jẹ́ kọ́júwe ibi tó lọ.
Ṣé rí, ẹ lè blame gbogbo àwọn tó ń dáwó dáwó lè máa blame àwọn tó ń fún wọn lówó ń kọ́. Ah, a dẹ̀ tún lè blame wọn, owó wọn ẹlòmíì. Ẹ jẹ́ sọ fún yín.
Ẹ wò ó, àwọn orí tàwa là orí tiwa ní ògbà bọ̀dì.
Ṣé rí, mo ní ọ̀rẹ́ kan, ó ní tóun bá ṣiṣẹ́ lóṣù, òun máa ń tọ́jú 1,000. Ọ̀yà Amẹ́ríkà ló wà, sẹ́gbẹ̀ẹ́ fún àwọn tó máa ń béèrè owó lọ online. Ó lọ́ wọ́n máa ń yún mi. Àmọ̀rí, ó dídì sọ fún mi ní, ó ní àmì ìmọ̀ kó ti wà lórí TikTok, ọwọ́ máa ń yún mi ni.
Ó wà ní pé àwọn olórí ẹ̀ gbà bọ̀dì àní àmọ̀rí orí èèyàn ti gbà bọ̀.
Orí ọ̀gbàbọ̀dé. Ó ní òun ó lóun ò rọ́wọ́ tó máa fún lówó, òun dẹ̀ máa ń tọ́jú owó sẹ́gbẹ̀ẹ́.
Àmọ̀rí gbọ́ torí tó sọ fún ẹ̀yẹ orí ẹ̀ ti gbà bọ̀dì.
Bá mi fún ní nọ́mbà mi Àti àmọ̀rí, bá mi fún nọ́mbà mi.
Torí bí ó ṣe wà ní àmọ̀rí gbọ́ tèmi.
Mo ní ìjẹ́ mo ní ìdílé èèyàn bẹ́yẹn.
Ó tí kò má rí inú àwọn ẹbí ẹ̀ tẹ́bi ń pa níbi bó ṣe gbọ́ náà ṣe.
Bá mo ṣe ní rí, ṣe bí mo sọ láàárọ̀ yìí pé ẹ̀gbọ́n dádì wa kan mi mọ̀ pé ọ̀n tí rẹ̀ ran ìgbà tí wọ́n bá wọn kàn jí mi láàárọ̀ yìí pé à wá owó wọn kù, ọ̀rọ̀ táwọn rí ó kù 600,000 o, táwọn máa wọ́n dẹ̀ fẹ́ kẹ́ran má ṣe kí ọ̀bẹ má ṣe lẹ̀. Mo lókè, mo dẹ̀ wo tap, mo rí pé 300 ó ṣe five something, mo dẹ̀ send ẹ̀, ṣèbí family mi ni.
Ọkọ ṣó mọ̀ yí pé gbogbo fún ọmọ jẹ́ ìṣàlàyé fún ẹ nínú gbogbo nǹkan tó ṣe yẹn, àìmọye èèyàn tó èèyàn bíi bóyá èèyàn 100 ló máa jẹ oúnjẹ yẹn tó ti fún lóúnjẹ jẹ láàárọ̀.
Ẹ̀ẹ́.
Tí ó ní gbogbo olórí burúkú àwọn eléyìí, àmọ̀rí kò lè yé yín sẹ̀, olórí burúkú làwọn eléyìí. Àwa dá wọn mọ̀, wọ́n wèrè torí wọ́n ti gbà bọ̀dì. Àwa orí tiwa ò gbà bọ̀dì sẹ́. Ẹ Amẹ́ríkà la wà, ṣùgbọ́n orí wa ò gbà bọ̀dì. Gbàgbé àwọn ìwọ títì, àwọn tó fún lówó yẹn tó fi jẹun láàárọ̀ yìí, tó fẹ́ pẹran yẹn, tó ní ata ò sí, gbogbo ẹ̀ ò sí. Àwọn bíi mílíọ̀nù ló fún lóúnjẹ jẹ láàárọ̀ yìí tó bá mọ̀. Àìmọye èèyàn tó fún lóúnjẹ jẹ láàárọ̀ yìí tó bá mọ̀, torí tó bá ń jẹ ìṣẹ̀dá wọn máa máa gbàdúrà fún ẹ. Ṣé báwo eléré burúkú tó bá lọ kó fọ́nrán àwọn eléyìí, ó wá lọ fi ra lé.
Ẹ wà lọ fúnra lé.
Wọ́n ṣe bí iṣẹ́ tó ṣe, á máa ṣe bí pé òun jẹ́ nǹkan, á máa tẹ́ òun tó bá ti dé ilé olóòórùn yìí, á máa ṣe òun oníbàárà. Àwọn olóṣì wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní gbogbo nǹkan tó fẹ́ fi lé Lizzy wọlé ni pé kan nǹkan tó ló ń tú àṣírí wọn. So nǹkan tó dẹ̀ ń ṣe nìyẹn, kò ṣe bóyá Lizzy ṣẹ̀wọ̀n lẹ́sẹ̀ náà, because ó ń tú àṣírí wọn. Òun ò lóhun, ó lóun ò fẹ́. Wọ́n bá ní kó fún lówó wá, lóun ò fẹ́. Wọ́n ní àwọn òkè nígbà kan tí kó tó ní bẹ́ẹ̀dì ẹ̀, nígbà tí bẹ́ẹ̀dì ẹ̀ dé, wọ́n ní àwọn kan wà lamẹ́ríkà báyìí pé àwọn fẹ́ gbé wọlé pẹ̀lú ọmọ Àríkẹ́ àti Florida. Ṣé ọmọ Amẹ́ríkà tẹ̀ nìyẹn? Àwọn tó ń ṣìrì Amẹ́ríkà embassy, nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ yẹn. Amẹ́ríkà embassy, ọ̀rọ̀ náà wá pé ìyá àti bàbá ẹ̀ kọ́kọ́ wá gba pálí wọn. Àwọn dìndìnrìn wọ́n bímọ sí Amẹ́ríkà tó dẹ̀ ti wọ́n pè duty wọn. Ó wá ní nǹkan ọmọ tó wá kóre wá bá gbogbo ìdílé bàbá ẹ̀ lọ́mọ yẹn. Òṣìnà ń ṣe ìlara ni, kò sí nǹkan méjì tó ń ṣe ìlara, nǹka ìlara olórí burúkú. Ọlọ ra ọmọ ní ọlọ ṣe ṣírọ́jẹ, ṣùgbọ́n òun ló mọ̀, òun ló lọmọ ẹ̀, kò sí tó kàn mí pẹ̀lú yẹn tó bá adopt náà. Ṣùgbọ́n ò lè jókòó kó máa ba ayé àwọn èèyàn jẹ́. Kí ni bèbí yẹn, kí ni nǹkan tó ń sọ nínú ayé wa? Kí ni society èdè tó ń sọ? Kí ni nǹkan tó ń ṣe?
Ṣé Amẹ́ríkà ní Lizzy bí ọmọ yẹn sí? Ṣé ọmọ yẹn dẹ̀ ti ní pálí?
Ẹ sọ.
Kí lẹ béèrè?
Ẹ sọ iṣẹ́ tó ń ṣe.
Kí lẹ́yìn lọ, kí lẹ béèrè?
Amẹ́ríkà ló bímọ sí.
Pé ṣé Amẹ́ríkà ṣó ti ní pálí?
Amẹ́ríkà ló bímọ sí.
Ah, ah.
Amẹ́ríkà.
Ọmọ tó ti ní pálí díẹ̀ ti fi pálí wọn wá nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀.
Lizzy ti try.
Wọ́n send ẹ̀ sí Amẹ́ríkà.
Lizzy ti try. No, mo respect woman yẹn, ó ti try. That's a good job. Ah,
Wọ́n send ẹ̀ sí tó lọ gbà á tó lọ
Á jẹ́ pé ẹ tẹ̀lé kíní ẹgbà tó sọ pé Amẹ́ríkà, ṣe bá Amẹ́ríkà, Florida ló bímọ sí. Gbogbo ìgbà tó fi ń ṣe, tí wọ́n fi ń ṣe, tó fi ń bully ẹ̀yẹ, tó fi wá ṣe pé ẹ lọ ṣe DNA. Mummy etí ẹ̀ka sàn mà á kú ọdún èní.
Ah, ẹ má bínú, ẹ káàsán.
Ẹ káàsán, Sister Yeti.
Ẹ̀ka sàn mà.
Ó lójú àwọn tó lè mọ síbẹ̀.
Mummy alátìbísí ti bẹ̀yìn lánàá ní ṣé òsì mo ní ẹ ń ṣiṣẹ́ ní ẹ busy, ẹ ń pẹran lẹ́ni ní ṣebí ẹ ṣàbẹ̀ àmẹ́ràn tiwa wá, ẹ jọ̀ọ́ o.
Àmọ̀rí Ó fẹ́ gbọ́ ìgbà tó ń bu tó ní pé kò ló lórun ke kò pẹ́ lọ́nà fẹ́ fi wọ̀n lọ́n send American Embassy passport ọmọ yẹn, wọ́n send ẹ̀ sí American Embassy.
No, nǹkan táwọn béèrè kádé pé Ọlábísí ò mọ̀ wọ́n. Ọlábísí ò ṣe ẹ̀ mọ̀gbà tí wọ́n wà ní ẹ̀ tí Lizzy lọ bímọ nígbà yẹn ni.
Mo mọ gbogbo ìgbà yẹn, but àwọn míì wà tẹ́ pé tó bá bímọ, they may end up not giving you passport. Nǹkan tí mo fi ń béèrè pé ṣé wọ́n gba
Ẹ̀mi ò ok, ẹ̀ ń béèrè lọ́wọ́ wọn tó dún pọ́njà Amẹ́ríkà. Mọ̀mí ètí ń da yín lóhùn, kí lẹ wí?
No, Mo no, tí you understand.
Automatic ni.
Lizzy ò kì í ṣe American citizen either.
Kò má kà Ọmọ yẹn ni.
Mo mọ̀ pé àwọn ọmọ tó bá bí síbẹ̀ yìí, wọ́n máa ń gba pálí. Àwọn ẹlòmíì, wọn ò dẹ̀ ń fún wọn. Nǹkan tí mo fi ń béèrè pé ṣé wọ́n ti fún ọmọ yẹn ní pálí.
Irọ́ ni.
Ẹ máa gbọ́.
Irọ́ ni.
Rọ̀bì Lábísí, tó bá jẹ́ pé o gba visiting wọlé tó fẹ́ wá bímọ síbí báyìí, ó máa san owó tó fi bí ọmọ bíi $6,000. Àwọn míì máa sá lọ. Bá certificate wọn ò ní fún wọn. Ẹ fẹ́ gbọ́? So tó bá ti lọ, ọmọ ẹ bá pé 18 years, ìjọ tó bá pé 18 years, tó bá lọ sí embassy, tó bá fún wọn ní owó yẹn, á fún yà á fún yà á fún ọmọ, á dẹ̀ fún ní pálí ẹ̀.
Kò ṣe ní New York.
Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n Lizzy sọ gbogbo nǹkan tó ti tó jẹ́ tó fi ṣíwá bí ọmọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣẹ́rí state yàtọ̀ with America. Even ní New York gan, àwọn hospital kan wà lamẹ́ríkà ní New York náà tó lè pé ní mo bí ṣe máa sọ, but ọmọ tó bá ti bí sí America, automatically ló máa gba pálí.
Ó máa gba pálí tó bá jẹ́ pé Amẹ́ríkà náà bí yẹ́ǹtì ẹni yẹ́ǹtì ní ìwé nìyẹn. Ẹ gbọ́ mi mà, Amẹ́ríkà làwa wà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù. With my own experience mo fi ń sọ̀rọ̀. Mo bímọ sí America 98. Mo dẹ̀ lọ sí 42nd Street kọ́ ni, 42nd Street passport office ní New York. Mo gba pálí èdè ọmọ mi. Kò yé yín mà. Ikú bí State but New York mo bí ọmọ mi sí o.
Mo ń gbọ́ mà, mo ń gbọ́.
Mo gba pálí jáde. Òun ni mo fi gbé wá sí UK yà. Gbà tí mo dẹ̀ dé UK, wọ́n ní ẹnu ọ̀nà lọ ti fún ní right of abode one month, pé kí n lọ ṣe kíní naturalization kíní sí to become a British as well. So both ló ní pọ̀.
Ṣé wàá rí i pé ilé ayé ṣe mọ̀ pé Amẹ́ríkà níwà kan, ojoojúmọ́ ni òfin máa ń jáde.
Àwọn ọmọ tó bá
Ṣe understand?
Okay, dandan.
Ṣe rí, òfin máa ń jáde lójoojúmọ́. Òfin mi tún ti jáde pẹ̀lú Trump nísìn. Trump, òfin tó wà lẹ́yìn tí Trump bá ní pé tó bá jẹ́ fífífì tó bá kàn wá bímọ síbí báyìí, ó máa aláwọ̀ ẹ̀ kó ra nǹkan ọmọ gbogbo ẹ̀. Tó bá ń lọ, ó máa san owó tó fi bí ọmọ yẹn, torí tó lè fún ẹ ní pálí ọmọ yẹn, birth certificate gbogbo ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ti fún ní ìwé gbogbo ẹ̀ tí ọmọ pé ògbé nílùú àwọn ò ní ìwé. Ṣẹ́ ń gbọ́ mà? Ṣùgbọ́n wọ́n máa fún ẹ ní owó yẹn, èèyàn wọ́n máa fún ẹ pé kó san owó tó ti yẹ yín, àyàfi tó yẹ pé òun gbé nílùú yìí.
You have to pay. Even àwọn tó wà ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà gan, ẹ̀ ń san insurance now.
Of course.
The same thing happen here. Once they know you are a visit before, àwọn èèyàn wá bímọ sí UK tí wọn ò dẹ̀ ní sanwó because NHS. But ìgbà tí ọwọ́ wo kíní Amẹ́ríkà lọ́wọ́ nígbà ayé tí Donald David Cameron ló change ẹ̀ wípé kó máa check àwọn èèyàn tẹ́lẹ̀. Even if you're a visitor, ó bímọ sí UK, ó bí free ni because NHS, under NHS. Nígbà tó wá di pé wọ́n wá ti ń check àwọn èèyàn, ó máa sanwó. Mo nábùrò kan tó wá bímọ sí UK, ó sọ bíi 4,000 kan ní kinní san ní láyé ní 2007, £4,000. Yes, èèyàn máa sanwó.
Ó ti di £6,000 sí yìí o.
Ẹ jọ máa ẹ ní sùúrù mà. Nǹkan tí Madam Ọlábísí ń béèrè ni pé bí Lizzy ṣe bímọ sí Amẹ́ríkà, Lizzy paid, confirm, and ṣọmọ yẹn máa ní pálí 100, 101% immediately.
Ó ti gba pálí ẹ̀ ní gbogbo àtúgbà láàyè ń ṣẹlẹ̀ tí ẹ sádọ̀ jíjọ́ yìí, ó fi pálí yẹn wọ̀n, wọ́n lọ gbà á pẹ̀lú pàṣọ ẹ̀. Ó fi lọ wá báyìí.
Wow, try
Dandan yẹn mo ti gbọ́, máa fún yín.
Owó gbogbo nǹkan tó ní kó san.
Ibi tó lọ bímọ sí yẹn, ìlú ilé gbèsè bí ní gbogbo nǹkan ló jẹ́ fún gbèsè Florida. Kò ṣe pé wọn lè gbà pé bẹ́ẹ̀ New York tẹ dárúkọ yẹn, wọ́n lè kò sí wọ́n bá rí ẹ o sáré gbóyún lóyún débẹ̀, wọ́n máa tọ́jú ẹ, wọ́n máa fi ẹ́ lẹ̀, wọ́n máa ṣe gbogbo nǹkan fún ẹ, á ṣe anything fún ẹ, wọ́n fún ẹ ní certificate, ṣùgbọ́n ó ní owó tó máa san o.
Ọmọ yẹn yọ o. That's good. That's good.
Ó bí ní ọmọ ti ní pálí ti pálí kò lè travel, á fi gbogbo project yẹn lẹ̀, wá máa travel, wá máa kí ló ń ṣe ń bí gbogbo àwọn tó ń travel wèrè náà wọ́n mú bí ọwọ́ tọrọ bára nìyà.
Ìgbà
Ṣé ọ̀bàbá ìyá èèyàn kan ti ní ṣe ń bíbà?
Àmọ́ rí fẹ́ sọ nǹkan kan.
Ẹ̀yin náà tẹ́
Mo náà rẹ̀ kan gbà tí mo ti wà primary school lọ ti fi Nàìjíríà sílẹ̀. Ó ń kú ẹ̀ ni. Bọ̀dá àmọ́ ìyá wọn kú gan, wọn lè wálé. Kẹfì mọ̀ nǹkan tí mo sọ pé ewé mi ìgbà tí mo ti wà primary school.
Kí ló dé wọn tí níwèé?
Wọ́n ló fẹ́ gbà wọlé.
Kò ṣe gbogbo ẹ náà ṣe rí American, ẹ lè ní ṣọláṣọlá, ẹ lè má ní ìwé kẹ́ ẹ lè wà lamẹ́ríkà for donkey years.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni Amẹ́ríkà yẹn ó lè wà nílùú ìfún 30 years.
Amẹ́ríkà dàbí Europe.
Ah.
Wọn ò ní gún ẹ̀, ó lè ọlọ́pàá létí.
Yes. So àwọn yẹn ń kọ́ sáwọn ọmọ wọn ò ní gbàwé ni wọ́n máa gba.
Bọ̀ ṣáwọn ọmọ wọn ti gbàwé ọ̀ wá ní fáwọn níwèé?
Àwọn ọmọ yẹn wọ́n fẹ́ kí lórúkọ president tó kú ọ̀nbẹ́ nígbà yẹn nígbà yìí tó bí Trump.
Amẹ́ríkà ò dàbí Amẹ́ríkà ò dàbí Europe.
Ó fẹ́ pé kó fún àwọn ọmọ yẹn ní wọ́n ti ní ọmọ Amẹ́ríkà ni wọ́n o, wọ́n ní ìwé. Ẹni tó gbé wọn wá kò níwèé, kò lè gbọ́n lè kò lè lọ. Wọ́n ṣe ó pọ̀ bí kò lè lọ. Ọmọ tó bí nìyẹn ló níwèé.
Sí ọ̀rẹ́ mi, ẹ káàsán, akọ̀dún èní.
Tó bá dẹ̀ pé 2 minutes, ó lè lóun ó lè fáìlì fún yẹ.
Dandan Yọkọ́lá, akọ̀dún èní. Ó dá màá gbà yẹn, ẹ ká tún gbé kọ̀lẹ̀ nìyí.
Ó lè fáìlì fún ẹni tó níwèé. Ẹ àwọn lè fáìlì fún
Ifan. Happy akọ̀dún afọ́jú wọ́n mọ̀, ẹ ká tún gbé kọ̀lẹ̀ nìyí mà.
Mo tún ti ń gbọ́ yẹn, ẹ pa.
Ok ma. Ta ló wà níbi tó ti ń play? Ta ló ń ṣe fàájì? Zí ọ̀rẹ́ mi, ta ló ń ṣe fàájì? Shefa, I miss your voice, I miss you too. Afọ́jú sẹ́yìn lẹ́wà ń bí ẹ̀yìn kínní ni ṣífà ní màá wà lókè.
A ti bẹ̀rẹ̀ lé àti wá ń bí ni o.
Ẹ jọ ẹ mú ìtìjà iléyàwó lọ sọ fún pàṣẹ mi ìgbà tẹ́ fún mi lẹ́ràn.
Ah, ẹ̀rọ kan ti sá lọ, àwọn mẹ́ta la pín ẹyọ kan.
Ẹran ti sá lọ, ẹ̀yin mẹ́ta lẹ pé. Thank you jàre mọ́mí our voice.
Àwọn mẹ́ta la pín ẹran kan.
Èmi náà mọ̀, mo ti mọ̀.
Ah, ah, ṣífà.
Ah,
Ẹ sọ̀rọ̀ ni.
Lágbára ń gbà yẹn o.
Ah, ẹ̀yin ò pẹran lọ́dọ̀ yín ni.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Àwa ni à ń gbọ́ yín o, ṣé ẹ pẹran ni?
Ah, ó yẹ kẹ́ mọ̀ pé méjì lọ.
Èmi ò mọ̀, ibi mo jókòó sí.
Ṣé mọ̀ pé Christian and Muslim ni mí ni.
Ẹ mi ò mọ̀.
But Christian gangan mo ń ṣe náà.
Ẹ mi ò mọ̀, mi ò mọ̀.
Àpẹran a kò lọ jẹran ọdún ni o.
Ṣé ẹ ti rẹ́ran jẹ ṣá?
A lọ jẹran ọdún ni.
Ṣé ẹ rí jẹ?
Àpẹran tiwa. A lọ jẹran ọdún lọ́dọ̀ àwọn èèyàn wa, àwọn fámìlì wa.
Ah, Olúwa ṣeun, ẹ̀yin rẹ́ran ojú jẹ́ ń tì í.
Ààrẹ àbàjẹ́ bàjẹ́ ó pọ̀ gan.
Ah, ẹ yà fi ṣẹ̀gúsí mọ́yò.
Àtúgbẹ̀ràn wa lé gan sẹ̀.
Òun náà lọ́kẹ́ fi ṣẹ̀gúsí mọ́yò. Ẹ̀gúsí mọ́yò ló máa dùn. Ah, Ọlọ́run o, Naija my people, I will miss you ṣá. Ẹ dẹ̀ kú ọdún lọ́dọ̀ yín lọ́hùn, ẹ̀yin warriors, ẹ kú ọdún tẹ̀ ń ṣe, ẹ kú ọdún àná.
Ọdún èwo?
Ah, mọ́mí yẹn tí wọ́n ń ṣọdún lọ́dọ̀ wọn, warriors ṣọdún látàná.
Ọdún gbàgbó.
Ọdún gbàgbòs.
Ọdún gbà, ọdún gbà.
Ọdún gbàgbòs, ọdún gbàgbòs.
Àwọn yọra mi kúrò nù ẹ̀.
Bó ṣe ń
Àwọn ẹ̀yọ́ tó ń jà ìyá wèrè ni.
Àmọ̀rí.
Má.
Àmọ̀rí ṣe mọ̀ pé mo wà nù wọn.
Ẹ wà nù wọn.
Ọdún yẹn
Àpẹni tá a ṣàánú.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Mọ́mí yẹn tí náà wà ń bẹ, ó yá, irú wàhálà báyìí máa ń láì, ó yá, ẹ bá mi sọ.
Kẹ̀ èmi máa ń gbọ́ wọn.
Lẹ́wọ́n rí tí mo jókòó dáadáa mi láìkẹ́ ẹ má pu lẹ́gì mi sáré jókòó dáadáa ni. Aláìmú láìka fúru pé mo sún sí àsíwájú ní ṣá.
Àwa ò ṣọdún tiwa, olójà àwọn tó ń ṣọdún fúnra.
Ẹ ń ṣọdún, orúkọ yín wà ń bẹ, ẹ ń ṣọdún. Àmọ́ thank you for using your platform to say thank you jàre.
Ẹ̀rí ẹjọ́ wẹ́wẹ́ tó máa ń ròyìn náà ní problem.
Thank you, ma.
Etí lè ẹjọ́ ẹjọ́ ló ń kó bá yín.
Is it?
Màá mú wa ń bì afọ́jú.
Ṣe bẹ́ẹ̀ nìkan tó ń fàjà lára àwọn tó jẹ́ warrior ni? Pé kọ́ máa create group, pé kọ́ máa create group, any group, any another group.
Ṣe rí Sister Mọ̀rí.
Mo wà ń bí. A wà ń bí.
Ṣẹ́rí Sodiq nìkan ni mi nǹkan mọ wáì tí Sodiq gan, ó yẹ kó ti kúrò. Sodiq nìkan ló máa ń tà láti ní
Sister Mọ̀rí. Sister Mọ̀rí, ṣe gbọ́ mi?
A ní a wà ń bí.
Orúkọ mi ò bá orúkọ mi ò lè ṣe kó má wà ń bẹ̀ because Èmi ni mo kó òun ní òun èmi gbogbo wọn tó ń pariwo lọ́tún lọ́sì yìí, èmi mo kó gbogbo wọn wọlé pátápátá.
Wọ́n cancel gbogbo àwọn group yẹn.
Wọn ò lè ṣe kó má dárúkọ mi nínú ẹ̀, kò sọ́gbọ́n ẹ̀, because ìwà tó ń ṣe ò tẹ́ mi lọ́rùn. Mo dẹ̀ ń sọ, wọn ò gbọ́, wọ́n dẹ̀ fi yapa, wọ́n dẹ̀ fi fèmí sílẹ̀, wọ́n fi mí sílẹ̀, wọ́n dẹ̀ lọ. So I don't care. Àwọn dẹ̀ continue lọ́n tiwa, àwọn ò ranjú mówó. Àwọn náà ń pariwo owó tọ́jọ́ ń fúnra wọn. Gbogbo nǹkan tó wọ́n lérò pé bóyá mò ń ṣe lọ́dọ̀ àwọn people yẹn, èmi ń tèmi, Ọlọ́run kẹ́mi wọn bá tèmi náà, wọ́n tó bá fún mi màá gbà á. So àwọn náà ń ṣe àtàṣe, àwọn náà ń ṣe bó ṣe wù wọ́n. Gbogbo ètò ń ṣe yẹn, mi ò mọ̀ ń pẹ̀. In fact, ìgbà tó wà pẹ̀lú ọ̀dọ̀ mi bẹ́ẹ̀ yẹn gan, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo ti ń gbọ́ pé wọ́n fún yàn 1 million. Mo ní èé, wọ́n fún yàn ní
Ẹ̀yin náà ti di láti snake kí láti snake jọjọ yẹn pé eléyìí dẹ̀ ń kọjá ní ojú tébù mi.
Ọ̀dọ́ ti wá, àwa ò ní wàhálà ara àárẹ̀ ara wọn bọ̀. Bọ́ ṣe wá ń dárúkọ mi yẹn ló wá ń dùn. Ẹ ṣáà ti fi mí lẹ̀ láti bí ọdún kan. Mi ò dẹ̀ bá yín jà á, mi ò ẹ̀kẹ́ ti lọ́nlọ́ yín. Mi ò wá máa rúkú ariwo Sọ̀díkì Sọ̀díkì tó wọ́n ń pariwo ní gbogbo ìṣẹ̀lẹ̀.
O Ọ̀dọ̀ Sodiq lèmi sì wà mí sí lọ́dọ̀ àwọn yẹn. Ọ̀dọ̀ Sodiq ni.
Ẹ̀yin náà ẹ gbọ́ èsì sí.
Ṣẹ́rí Sodiq, nǹkan tó sọ yẹn ni.
Hello.
Sodiq ranjú mowó. Sodiq, ọ̀dọ̀ ẹni mo wà, but don't worry.
Hello, mi ò gbọ́ yín o.
Wọ́n ní ọ̀dọ̀ ẹ lọ́wọ́n wà, ọ̀nà ọ̀dọ̀ yín lọ́wọ́n wà. Ẹ wo kan tí Lizzy, ẹ wo message sí Lizzy Anjorin fún wọn lánàá.
Èmi
Ẹ gbọ́, ẹ ká gbọ́, ẹ jẹ́ á gbọ́ message Lizzy Anjorin.
Dojú ogun.
Ẹ jẹ́ á gbọ́ message Lizzy Anjorin.
Àwọn èèyàn
Kò dẹ̀ sọ fún yìí, kò sẹ́ni tó gba fọ́ọ̀mù lọ́wọ́ mi.
Òun kàn máa ń fi peace sí ni.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ á gbọ́ message sí Lizzy Anjorin fún wọn lánàá yóò sọ.
Kò tó gba fọ́ọ̀mù Warriors lọ́wọ́ mi.
Ẹ dúró. Sodiq, ẹ dúró.
Ó ti mo dá àwọn tèmi mọ̀, àwọn tèmi mọ̀ mí.
Exactly.
Ṣebí ńgbà tẹ Ṣe bẹ́ẹ̀ lẹ lọ update?
Alẹ́ dúró, ẹ jẹ́ ká gbọ́. Ẹ dúró, ẹ jẹ́ ká gbọ́. Ẹ má sọ̀rọ̀, ẹ ká gbọ́.
Ńgbà tẹ update fúnra yín lẹ lọ update o. Kò sẹ́ni tó update fún yín o. Fúnra yín lẹ lọ update. Àbí ńgbà tẹ update, èmi dẹ̀ ti mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí máa ṣẹlẹ̀. Mo wá jáde síta, mo sọ tinú tèmi. Àdùfẹ́ Olúfúnkẹ́ Yétúndé Àánúolúwapọ̀ Akínbòbóyè tó máa gbé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, ọ̀tá máa ń gbé ogun.
Lizzy bá ń yọ Yétúndé yẹn kúrò ń bẹ̀, ṣàánú mi.
Ogun tí gan tún wọ̀sí ju tàwọn ọ̀tá lọ.
Mi lágbára Jésù.
Ẹ̀ ń gbógun tira yín dé torí mi kọ́ lẹ̀ ń gbógun tì. Tó bá yá ẹ̀ ní à kí Lizzy dákẹ́. Wọ́n bá bèèrè lọ́wọ́ wíwé kí ló fàjà ń sìn. Ó purọ́ mọ́ mi. Wọn ò tí ì gbé ọmọ yín ṣépè o. Ẹni tẹ́ ẹ̀ pàdé rí kò tí ì pè é ló lè dún màtá o. Ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí kò tí ì purọ́ mọ́ yín pé ẹ gbọ́ kó òun o. Ẹni tẹ́ ẹ gbalé fún, tẹ́ ẹ ń fún lówó oúnjẹ, kò tí ì parọ́ mọ́ yín o. Kò tí ì sign lẹ́tà ọ̀fọ̀ ọdún èpè fáwọn ọmọ yín o. Ẹ ti bà everywhere jẹ́, ti fọ́ everything lójú, ẹ ti bẹ̀rẹ̀ wàhálà. Ó purọ́ mọ́ mi, eléyìí sọ pé nítorí ẹgbẹ́kẹ́gbẹ́ tó máa ń bá wà rere jẹ́ tẹ́ lọ kóra yín sí. Ẹ rí wípé ńgbà tí Olúfúnkẹ́ Yétúndé Àánú Olúwapọ̀ Akínbọ̀bóyè tó máa ṣe sàárì àwọn ọmọ ẹ̀, ẹ rí pé ńgbà tó sọrú ikú tó máa àbí wọ́n parọ́ mọ́ mi ti yín, òun ló mú yín lọ́rùn. Èdè màá ní warriors ní yín o, ẹ̀yin lẹ́ ń gbèjẹ́ o, ẹ̀yin lẹ́ ń wà ń bẹ̀ fún wọn. Wọ́n parọ́ mọ́ yín, àbí ẹjọ́ parọ́ irọ́ lásán. Kò ń ṣe pé irọ́ tẹ́ ọ pamọ́ yín, Instablog ò gbé, Gistlover ò gbé. Láàárín ara yín ẹ manage ẹ̀ tì, ẹ manage láàárín ara yín, ẹ manage ẹ̀ tì. Àmọ́ Lizzy tó.
Wọ́n ń ṣe é fún publicly. Ìkan wà nínú àwọn tí mo rí tó lọ ń ṣógbẹ̀sán. Ìwọ làánú ẹ ṣe mí jù, tèmi ṣe Ọlọ́run. Ṣógbẹ̀sán, àánú ẹ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Ah, kò lè yé yín. Ó ní ohun tó jọ àgbárí tó fi jìn. Ìkan wà nínú àwọn èèyàn yín bẹ̀ yẹn, Ṣógbẹ̀sán, àwọn tó ń fọ̀ sí ọ̀dọ̀ ẹ̀. Mo ti block ẹni yẹn láti bóyá January or February or late last year. Kí ló mú mi block ẹni yẹn? Èèyàn kan ṣépè fáwọn ọmọ rẹ̀ láì ṣọmọ mi. Mo wá ń ṣe dá padà. Eléyìí ní láti pè mí pé mi ò ní ìdí ẹ̀. Mo gbá ń blocking ní straight. You know yourself, you know yourself. Ọ̀pọ̀lọpọ̀ yín, torí wípé ẹ rí attention. Ọ̀pọ̀lọpọ̀ yín, nítorí wípé wọ́n admit àwọn kan, àwọn kan dàbí. Funny enough, àwọn tí mo fẹ́ràn jù, mi kì í dárúkọ wọn. Àwọn tó close mọ́ heart mi jù láyé,